Tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Ènìyàn yin Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yin Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yin Olúwa o,
Bàbá lógo.
Àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yin Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah. Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Àtìlẹ́yìn kójú má tì ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì ní, mo yìn ọ́ o.
Ènìyàn yin Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yin Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ekwueme.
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 You are the living God. Eze, no one like you.
Ekwueme. Ekwueme o. You are the living God o. Eze, no one like you.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin ẹ̀bọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin ẹ̀bọ. Àwọn ọmọ rẹ̀ fi Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ kì yóò sànà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọgbọ́rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọgbọ́rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ayé gbé Jésù ga.
Jésù ga.
Áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ̀mú adé jọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ̀ wólẹ̀ fún. Ẹ̀mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Bàbá ní àkàrà Olúwa.
Ilẹ̀ aṣọ ilẹ̀ àmọ́.
Bàbá ní àkàrà Olúwa o.
Ilẹ̀ aṣọ ilẹ̀ àmọ́.
Bàbá ní àkàrà Olúwa.
Ilẹ̀ aṣọ ilẹ̀ àmọ́.
Bàbá ní àkàrà Olúwa.
Ilẹ̀ aṣọ ilẹ̀ àmọ́. Ògo, ògo, ẹ̀yin bàbá. Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Ọba tọ́pẹ́ tọ́ sí ọmọ wa. Ọba tọ́pẹ́ tọ́ sí ọmọ wa. Àwa ká fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa ká fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tó tó sì ní tó tó sì ní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí ọmọ wa.
Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tá ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tá ń fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú ò tì rí, tójú ò sì ní tì. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Amen. Ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé àwa mọ̀ ọ́ lóore fún gbogbo ohun tí wọ́n ṣe nínú ayé wa. A mọ̀ ọ́ lóore ìwọ tó mú wa tó mú wa jí, tó ń dáàbò rẹ bò wá, tó ń pa wá mọ́ nígbà gbogbo. A sọ wípé ògo ìyọlá fún bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ọmọ, gba ọpẹ́ àti ìyìn. Ẹ̀mọ́, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, ògo ni fún orúkọ rẹ. Ní gbogbo ìyìn ni fún orúkọ rẹ. Ní gbogbo ọ̀nà, àjúbà rẹ, àṣẹ náà bá wọba. Àwa tún lè níwájú lẹ́ẹ̀kan sí láti ọ̀run wa, bàbá, súre fún wa. Látòrí tẹ̀wá, bàbá, súre fún wa. Ayérayé, jẹ́rìí agbára rẹ nínú ọ̀rọ̀ rẹ, nínú àdúrà wa, nínú orin wa. Bàbá, àìjẹ́ ká rọ́wọ́ ìyanu rẹ, kí gbogbo ògo jẹ́ tìrẹ. O ṣé nítorí pé o ti gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. So gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá, a tún padà sórí 28, 29, 30. So bóyá 31 tí a tún fi tẹ̀síwájú ní ọjọ́ ọ̀la. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí ó sì ti wí èyí tán,
Nígbà tí ó sì ti wí èyí tán,
ó lọ, ó sì pe Màríà arábìnrin rẹ̀
ó lọ, ó sì pe Màríà arábìnrin rẹ̀ sẹ́yìn wípé, Olùkọ́ni dé, Ó sì ń pè ọ́.
sẹ́yìn wípé, Olùkọ́ni dé, ó sì ń pè ọ́. Nígbà tí ó gbọ́, ó dìde lọ́gán, ó sì wá sọ́dọ̀ rẹ̀.
Nígbà tí ó gbọ́, ó dìde lọ́gán, Ó sì wá sọ́dọ̀ rẹ̀.
Jésù kò sá tí ì wọ ìlú,
Jésù kò sá sí ìwà rẹ̀.
Ṣùgbọ́n ó wà níbì kan náà tí Màríta pàdé rẹ̀.
Ṣùgbọ́n ó wà níbi Tí Màríta pàdé rẹ̀.
Nítorí náà àwọn Júù tí ó wà lọ́dọ̀ rẹ̀
Nítorí náà àwọn Júù tí ó wà lọ́dọ̀ rẹ̀ nínú ilé tí wọ́n tù ní,
nínú ilé tí wọ́n ń tù ú nínú, nígbà tí wọ́n rí i tí Màríà dìde kánkán tí ó sì jáde, wọ́n tẹ̀lé, wọ́n ṣe bí ó ń lọ sí ibojì
nígbà tí wọ́n tí Màríà dìde tí ó sì jáde, wọ́n tẹ̀lé, wọ́n ṣe bí ó lọ sí ibojì
lọ sunkún níbẹ̀.
Lọ sunkún níbẹ̀.
Nígbà tí Màríà sì dé ibi tí Jésù gbé wà,
Nígbà tí Màríà sì dé ibi tí tí ó sì rí,
tí ó sì rí i, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀,
ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀
ó wí fún un pé, "Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn-ín,
Ìbá ṣe pé ìwọ ti wà ní
arákùnrin mi kò bá ti kú."
Arákùnrin mi kò bá
Ǹjẹ́ nígbà tí Jésù rí i tí ó sunkún, àti àwọn Júù tí ó bá wá
Àti àwọn Júù tí ó bá wá sunkún pẹ̀lú rẹ̀,
sunkún pẹ̀lú rẹ̀, ó kérora ní ọkàn rẹ̀,
ó kérora nínú ọkàn rẹ̀,
inú rẹ̀ sì bàjẹ́.
Inú rẹ̀ sì bàjẹ́.
Ó sì wí pé, "Níbo ni ẹ̀yin gbé tẹ́ ẹ sí?"
Ó sì wí pé, Níbo ni ẹ̀yin gbé tẹ́ sí?
Wọ́n sì wí fún un pé, "Olúwa wò ó, Olúwa wá wò ó."
Wọ́n sì wí pé,
Jésù sunkún. Nítorí náà àwọn Júù wí pé, "Ṣáà wò bí ó ti fẹ́ràn rẹ̀ tó."
Nítorí náà àwọn Júù Ṣáà wò bí ó ti fẹ́ràn rẹ̀.
Àwọn kan nínú wọn sì wí pé, "Ọkùnrin yìí, ẹni tí ó la ojú afọ́jú,
Àwọn kan nínú wọn sì Ọkùnrin yìí, ẹni tí ó la ojú afọ́jú,
kò lè ṣe kí ọkùnrin yìí má kú bí?"
Kò lè ṣe kí ọkùnrin yìí má kú.
Amen.
Amen.
So lánàá a sọ fún wa ibi tá a ti gbé dánu dúró, ìhòòhò náà ni wípé kí ni ká má jẹ́ ẹni tí máa ń sọ ọ̀rọ̀ púpọ̀, number one. Èkejì, ká má jẹ́ ẹni tí máa ń rojọ́ fún gbogbo ènìyàn. Number three, tó tún dàbí rẹ̀ náà ni wípé kí ni ibi yòówù kó wù tá a bá ti wà, tá a bá ti gbọ́ àwọn ohun kan tó ní nǹkan ṣe pẹ̀lú ayé wa, àbí tí ìran kan bá wá fún wa, kì í ṣe pé ká mọ kéde rẹ̀ fún àwọn ènìyàn pé ìran báyìí ni mo ní, ìran báyìí ni mo ṣe kí ni ẹ bẹ́ẹ̀ sí pé lọ ni mo gbọ́ tó jẹ́ pé ó jẹ́ nǹkan tí yóò ṣe mí láǹfààní. No, a gbọ́dọ̀ mọ bó ní a sì mọ mójútó ìran yẹn. Ìyẹn jẹ́ ọ̀kan. Ètò tún dàbí rẹ̀ òun náà ni wípé kí ni nígbà tá a bá ní tá a bá fẹ́ bá àwọn èèyàn kan sọ, tá a bá fẹ́ sọ̀rọ̀ kan fún àwọn kan, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni a máa ń sọ níwájú wọn. Ẹni tó bá ní ọ̀rọ̀ gangan, òun ni a máa ń pè sí ẹgbẹ́ kan tí yóò sì sọ fún un ní òun nìkan àti ẹni tó ní, ẹni tó fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yẹn pé ẹni tó ní ọ̀rọ̀ àti ẹni tó fẹ́ sọ̀rọ̀ fún ẹni tí ó ní ọ̀rọ̀. Kì í ṣe gbogbo ẹ̀ ni a máa ń sọ ní gbagbagba ní gbogbo ìgbò, nítorí wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn tẹ́ pé ọ̀rọ̀ tí èèyàn fẹ́ sọ tí ó ṣẹni láǹfààní, nítorí wípé àwọn tí wọn ò fẹ́ inú dídùn, tí wọn ò ní inú dídùn àbí tí wọn ò fẹ́ lọ síwájú ọmọ ẹnìkejì, àwọn èèyàn sábà máa ń pọ̀ jù níbi tí ènìyàn bá wà. So tí tọ́rọ̀ yẹn bá ti bọ́ sí wọn létí, bí ẹni tó ní ọ̀rọ̀ yẹn, bí ọ̀rọ̀ yẹn ò ṣe ní wúlò fún ni wọ́n mọ̀ ṣètò láti gbin ìrẹ̀wẹ̀sì sí lọ́kàn àbí láti mú kí ọmọ kọ̀bí ara sí ọ̀rọ̀ yẹn tí gbogbo nǹkan fi bàjẹ́ fún un àbí tí ọjọ́ fi lọ ní orí rẹ̀, àbí tó yẹ pé ọ̀rọ̀ tí wọ́n sọ fún yẹn, èyí tó jẹ́ wípé kò fi ní ní jàǹfààní rẹ̀, èyí tó rí pé bóyá ọ̀rọ̀ kan tó yẹ pé bí wọ́n ṣe sọ fún un lójú ẹsẹ̀ lẹ́yìn kó gbé ìgbésẹ̀ lórí rẹ̀, wọ́n sì wá nǹkan kankan tí wọ́n fi di lọ́wọ́, èyí tó yẹ pé kò ní náfààní àti lè gbé ìgbésẹ̀ ní àkókò tí ó yẹ kó ṣe kíni o, tó yẹ kó gbé ìgbésẹ̀. Èyí tó fi jẹ́ pé ó fi ṣe pàtàkì, wọ́n pọ̀ nínú ayé, wọ́n bẹ nínú ọ̀rẹ́, wọ́n bẹ nínú ẹbí, wọ́n bẹ nínú ara, wọ́n bẹ nínú ojúlùmọ̀ tó yẹ kẹ́ rí, wọ́n á mọ mú ọ̀rọ̀ kan tí ò nítumọ̀, wọ́n mọ̀ fi mú yín mọ́lẹ̀. Wọ́n ti mọ̀ pé ẹ níbì kan tó yẹ kẹ́ lọ, ẹ ní kankan tó yẹ kẹ́ ṣe, ó sì ní aago, wọ́n mọ̀. Ṣùgbọ́n nítorí pé wọ́n fẹ́ kẹ́ létí níbi tẹ́ ń lọ, wọ́n wá mọ̀ mú ọ̀rọ̀ tí ò nítumọ̀, wọ́n mọ̀ mú wá fún yín láti mọ̀ sọ pé dandan àfi kẹ́ ẹ dá sí, dandan àfi kẹ́ ẹ gbọ́ sórí. Ẹlòmíì kan kò tẹ̀lé ọ̀pọ̀ sọ wá, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ sọ láti pé kí ni mò ń gbọ́, mò ń bọ̀, mò ń bọ̀, ṣe sùúrù, màá dán lóhùn, mọ jẹ́ kí kí nìkan kí n sàn. Kò ní ọ̀rọ̀ kankan tó fẹ́ sọ o, ọkàn fẹ́ wéṣì àkókò rẹ lásán lásán. Ìdí tó fi jẹ́ wípé ọ gbọ́dọ̀ mọ sọ̀rọ̀ inú rẹ nípa ìran tó ní fún gbogbo ènìyàn. Àwọn kan bẹ tó jẹ́ wípé títí wọn tí máa fi lè mọ ìran tó ní, bí ìran yẹn yóò sì kú mọ́ nínú ni wọ́n mọ̀ lépa. So bí ó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn kan bẹ títí wọn tí wọ́n bá mọ ìran rẹ, bí ìran yẹn yóò sì di títí wọn ni wọ́n mọ̀ lépa.
Àwọn kan bẹ̀ wọ́n ti wà bó ni wọ́n sì gba ẹ̀mí rẹ̀, nítorí pé ìran tó ní o, tí wọ́n bá ti rí pé ìran tó jẹ́ ìran ògo ńlá ni tó lè mú ọ di ológo ńlá, kí ni wọ́n mọ̀ sí? Wọ́n mọ̀ lépa bó ni wọ́n sì gba ẹ̀mí rẹ̀, pé bó ni wọ́n sì pa ọ́ tó fi ní sí láyé mọ́. Amen. So ìdí tó jẹ́ wípé yálà wọ́n lọ fẹ́ jíṣẹ́ fún yàn ni àbí wọ́n jíṣẹ́ fún ọ, wọ́n gbọ́dọ̀ mọ jẹ́ kí ọ̀fẹ́ gbọ́dọ̀ mọ fi ọgbọ́n Ọlọ́run, ìmọ̀ òye Ọlọ́run ṣe gbogbo nǹkan, kọ́ bàjí wípé kí ni àwọn ènìyàn kà, àwọn ènìyàn bí àwọn èèyàn búburú, wọ́n lọ sí kí ni, wọ́n lọ tọwọ́ bọ ìròyìn ayọ̀ yẹn àbí ìran rere yẹn. So èyí ni Màrítà ṣe fún Maria. Ó pèsè ẹgbẹ́ kan, nítorí wípé tí ó bá pèsè ẹgbẹ́ kan, tó yẹ pé bí ó ṣe jókòó ló bá pariwo látọ̀kan, gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ń ṣe tí wọ́n máa pariwo lọ́tọ̀kan, ẹ Lukuman o, ẹ Táyé o, John o, wo olùgbàlà ti dé, ń pè ọ́. Kọba wọn bá ti jẹ́ kọ́ lọ rí bó ṣe fẹ́ dìde o, jókòó jáde, èmi ń bí náà ní bọ̀, yọba bọ́ ń bí báyìí, wọ́n lọ bí kankan. Èjì kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó lọ bá bó ṣe lọ ni, nítorí pé tó bá wá, nítorí fẹ́ sọ fún un, kò ní náfààní àti lè sọ fún un. Èyí tí ó yẹ kóun náà, tí ó yẹ kí Jésù náà sọ fún un, Jésù náà náfààní àti lè sọ, nítorí pé kí ni, àwọn tí wọ́n jókòó yẹn, wọ́n mọ̀ da ìpè àti òkúta sínú ọ̀rọ̀ wọn, kò ní jẹ́ kí ọ̀rá yìí sọ nítorí sọ jáde. Àwọn ni wọ́n wàá sọ̀rọ̀ àwọn di ẹni tí ọmọ gbẹnu rẹ̀ sọ̀rọ̀. Bí wọ́n ṣe ń gba wájú, wọ́n mọ̀ gbẹ̀yìn, kò ní jẹ́ kó ráyè sọ̀rọ̀ nítorí fẹ́ sọ. Bẹ́ẹ̀ náà ni kò ní jẹ́ kí Jésù náà ráyè fún lésì tó yẹ kó fún un, nítorí pé níwọ̀n bá tí ọba sọ tó yẹ kó sọ, ẹ mọ̀ pé nínú tí ó sọ ni Jésù ti gbé fún ní èsì tí ọba yẹ kí ó fún un. Ṣùgbọ́n mo ní gbà bí wọ́n ti ń gba wájú náà ni wọ́n mọ̀ gba ẹ̀yìn. Lẹ́yìn rẹ̀, á tún rí wípé wọ́n tún wá àwọn ẹ̀sùn kan jáde tí wọ́n tún wọ́n sọ pé àwọn tó mọ̀ fi kan àwọn kan, àbí tí wọ́n mọ̀ ka oríṣiríṣi àwọn kan sí wọn lọ́rùn. So èyí tó fi jẹ́ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn mọ̀ sọ lójú gbogbo ènìyàn àbí létí gbogbo ènìyàn lèèyàn sì mọ̀ sọ fún gbogbo ènìyàn. Gbogbo nǹkan tó bá ti ní nǹkan ṣe pẹ̀lú ọjọ́ iwájú rẹ, ọjọ́ ayé rẹ, àlàáfíà ayé rẹ, mo ní wípé kí ni, ẹnu rẹ o ọ̀pá mọ́. Ọlọ́run nìkan ló lè mọ sọ ìran rẹ fún àti àwọn nǹkan tó fẹ́ jẹ́ láyé, nǹkan tó fẹ́ dà láyé. Ọlọ́run nìkan ní kó mọ fi lé lọ́wọ́, kì í sí gbogbo ènìyàn. Má mọ fojú sẹ́nìkan wípé ah, tí máa bẹ́ẹ̀ tí mo bá sọ fún lágbájá, yóò ràn mí lọ́wọ́. Gbọ́ mi, ta ló sọ fún ọ pé yóò ràn ọ́ lọ́wọ́ lẹ́yìn kó tún dákún sòrò rẹ, lẹ́yìn kó tún wá bò ní ó ṣe yin Ọlọ́run lórí ìran rere tí o ní? So Ọlọ́run nìkan ṣoṣo ló lè fọkàn sí pé yóò ràn lọ́wọ́ láti mú kí ìran rere rẹ wá sí ìmúṣẹ. Tó bá jẹ́ wípé àwọn èèyàn máa ń ràn yàn lọ́wọ́ lórí ìran rere ni, àmọye ìran tí ìran mi tipẹ́tipẹ́ ni ọba ti mọ, ni ọba ti gbin, ni ọba ti káàkiri káàkiri ká gbogbo àgbáyé. Tó yẹ pé àwọn èèyàn bá máa ń ràn yàn lọ́wọ́ lórí ìran rere ni, ẹ gbọ́ mi, ń ti ní ilé iṣẹ́ tẹ́lì. Ẹ gbọ́ tí mo wí, ń ṣe kí ni? Ń ti ní ilé iṣẹ́ tẹ́lì, ilé iṣẹ́ tẹ́lì gangan ti ní. Àmọ́ àwọn èèyàn, so gbogbo àwọn tí màmá sọ ọ̀ràn fún, àwọn gẹ̀ẹ́tì màmá sọ pé lọ́nà ìkọ́bá ẹ sáà, àwọn èèyàn tẹ̀ ṣetán láti ràn yàn lọ́wọ́ láti dìde ni. Àmọ́ àwọn èèyàn tẹ́ pé tí wọ́n bá ti rí, tí wọ́n bá ti wò ó, tí wọ́n bá ti pé ọ̀rọ̀ lè òun náà fẹ́ jẹ́ ìràyè, kò sí tọ́jọ́ ó lè wọ́n da gbogbo ẹ̀rọ ni, wọ́n á mọ̀ fi hàn sí kíni bí àwọn ènìyàn sì wà ní. Ènìyàn ni wọ́n, wọn kì í ṣe Ọlọ́run, wọn kì í ṣẹ̀bi wọn, nítorí pé ènìyàn ní kíni o ni wọ́n ń ṣe. So kì í sì ṣẹjọ́ wọn náà níwọ̀n bá tí Ọlọ́run tí wọ́n gẹ́gẹ́ tó bá ti fàyè sílẹ̀ fún Ọlọ́run láti mú kí olóore rẹ gẹ́gẹ́ kó tọ̀ wá àbí kó pàdé olóore rẹ, á rí wípé kí ni, ó ti dandan kọ́ mọ rí ojú, kọ́ mọ rí ìrìkúrì, kọ́ ojú rẹ kọ́ mọ ráre, àti pé káwọn èèyàn kọ́ mọ fi ọ́ ṣe, bí wọ́n kọ́ mọ fi ọ́ dára tó bá wọn, kí wọ́n sì mọ fi ọ́ sí ẹ̀yẹ, kí wọ́n sì mọ mú ọ mọ́lẹ̀ nígbà gbogbo. Ṣùgbọ́n tó bá ń fi ìran rẹ sínú, tó yẹ pé Ọlọ́run nìkan ló ń rújọ́ fún, ó rí wípé kí ni, ìran rere rẹ yóò wá sí ìmúṣẹ láì mú ìnira àti wàhálà kankan dání. So Ọlọ́run nìkan ṣoṣo lẹni tí ó lè ràn yàn lọ́wọ́. So ṣọ́ra láti máa rojọ́ pàpàpàpàpà nípa gbogbo ìran rere tó ní, nípa àwọn nǹkan rere tó fẹ́ ṣe, nípa àwọn nǹkan rere tó fẹ́ jẹ́. Ṣọ́ra láti máa mọ̀ bó ló sì máa gbọ́. Tí wọ́n bá tún wá sọ̀rọ̀ fún ọ, mọ̀ ń sọ wípé bá tí wọ́n ti sọ̀rọ̀ fún ọ, ọ wà mọ̀ rò káàkiri, wọ́n ní lọ́la máa lówó lọ́wọ́, lọ́la máa ra bàálù, lọ́la máa ra ẹ̀ bẹ́ẹ̀ ti pè, máa ra orílẹ̀-èdè, lọ́la èmi ni màá jẹ́ president olórílẹ̀-èdè náà. Tí wọ́n bá sọ̀rọ̀ fún ọ wípé ó jẹ́ president olórílẹ̀-èdè, àbí wọ́n lọ́ọ́ ra ọ̀rà bàálù 10, ọ̀rọ̀ 100 bàálù, ìyẹn sọ pé kọ́ mọ́ kéde. Ìtò láti mọ̀ ṣe ni wípé lọ wólẹ̀ níwájú Ọlọ́run láti mọ̀, láti jẹ́ kí ìran rere yẹn kó ṣe kí ni o, kó wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ láti fi hàn án àbí láti mú ọ gbọ́ nípa rẹ̀. So gbogbo tó lè jẹ́ ìdíwọ́ rẹ̀, kọ́lọ̀ kó mú kó ní ọ̀nà rẹ̀, kó sì ṣe ọ níyè.
Ìgbésẹ̀ wo, ọ̀nà wo, báwo ni gbogbo nǹkan wọ̀nyí yóò sì wá sí ìmúṣẹ? Àwọn wo ló fẹ́ lò fún ọ láti mú kí gbogbo ìran wọ̀nyí kó wá sí ìmúṣẹ? Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá sì ríran bí sí ọ náà, o ò ní ìdá sí máa sáré káàkiri. No, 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 no. O ò ní ìdá sí máa pariwo káàkiri, o ò ní ìdá sí máa rojọ́ káàkiri. Ohun tó nídìí ni pé kí ni? Lọ ké pe Ọlọ́run, ké pe Jésù. Ó rí wípé ìran bí tí wọ́n rí sí ọ yẹn yóò padà sórí ẹni tó rí ìran bí. Tó bá jẹ́ pé kì í ṣe ẹni tó rí ìran bí yẹn ló ṣe kí ni níbẹ̀ nídìí ọ̀rẹ́, ẹni tí ń bẹ nídìí ọ̀rọ̀ ìran bí yẹn, orí ẹ̀ ní ìran bí yẹn yóò ṣe kí ni o, yóò padà lé lórí. So ìdí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin láti jẹ́ ẹni tó ń kún fún àdúrà, tó sì ń béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run ní ojoojúmọ́, ní àárọ̀, ní ọ̀sán, ní alẹ́, láì sinmi àti ní àìsàárẹ̀. Síwájú, a rí wípé nígbà tí ó dìde lọ́gán tó lọ pàdé Jésù, nígbà tí ó gbọ́, ó dìde lọ́gán, ó sì lọ pàdé Jésù. Kété tó bá ti gbọ́ nípa ìran rẹ, àbí kété tó bá ti rí wípé ìran kan wá sí ọ níyè tó lè mú ọ káyè rẹ kó tó tẹ̀síwájú, àbí tó lè ṣe ọ láǹfààní sórí, lọ́gán wọnú àdúrà lọ. Ṣé kí ni? Bẹ̀rẹ̀ sí fi ìran yẹn lé Ọlọ́run lọ́wọ́. Darí ìran yẹn sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run, ọ̀yá, wá kọ́ mi, wá ràn mí lọ́wọ́, wá tì mí lẹ́yìn, wá darí mi. Kí ni tó yẹ kí n ṣe? Ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé lórí àwọn ìran wọ̀nyí? So Ọlọ́run lẹni tó yẹ kó kọ́kọ́ sátọ̀ lọ lọ́gán. Tí wọ́n bá sọ̀rọ̀ fún ọ, ohun àkọ́kọ́ yẹ kó ṣe, kì í ṣe pé kó gbàlù kó mọ jó lọ́kàn, kì í ṣe pé kó faraya kó bara jẹ́ lọ́kàn, ṣùgbọ́n tọ̀ Ọlọ́run lọ, ké pe Ọlọ́run lórí ìran yẹn. Bó ni ìran yẹn yóò ṣe wá sí ìmúṣẹ? Bó ni ìran yẹn yóò ṣe di ohun tí ó fìdí múlẹ̀? Bó ni ìran yẹn yóò ṣe di mímọ̀ fún gbogbo ènìyàn? Bó ni ìran yẹn yóò ṣe ṣe àǹfààní fún wọn gangan àti fún gbogbo àwọn mìíràn? Ìdí abájọ tí ìran yẹn fi wá sí ọ ní iyì. Nítorí pé tí ìran kan bá wá sí ẹnìkan níyè, kìí ṣe nítorí tara rẹ̀ nìkan, kìí ṣe nítorí ìdílé rẹ̀ nìkan, bí kò sí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ayé wọn nídìí ìrànlọ́wọ́. Amen. So tí ìran bá wá sí ọ ní ẹyẹ kìlá lẹ́yìn, ìran kan wá sí ọ ní èwí pé kí ni ọtọ́ bá ọyọ kó dá nǹkan kan lẹ̀ tí ó jẹ́ iṣẹ́ kan tí ó sì mọ mú wọlé fún ọ. Mọ fẹ́ sọ wípé ìran tó wá sí ọ níyè yẹn kìí ṣe nítorí kí o lè di olówó, o lè di ọlọ́rọ̀, o lè di ọlọ́lá ànìkan ló fi wọ́n sọ níyè, bí kò ṣe nítorí pé kí ni, láti mú àwọn kan di ẹni tí ó níṣẹ́ lọ́wọ́, láti mú àwọn kan kúrò nínú ẹni tí kò rówó jẹ, tí ò rówó ná, tí ò rówó lò, tí ń tòṣì, tí ń ráre, tí ń sọ́fà àbí tí ń tọrọ, kó tó di pé yóò lè jẹ àbí yóò lè mu. Ìdí ni tí ìran yẹn fi wá. So o gbọ́dọ̀ rí wípé ọjà jàbọ́ nípa kíké pe Ọlọ́run, nípa wíwá ojú rẹ Ọlọ́run, nípa mímójútó ìran yẹn láti mú kí ìran yẹn kó wá sí ìmúṣẹ, kí àwọn tí ìran yẹn fi tìtorí rẹ̀ wá, àbí kí àwọn tí a fi tìtorí ẹ̀ fi ìran yẹn hàn, kí o lè jíṣẹ́ ayọ̀ fún wọn nípa ṣíṣe ojúṣe tọ́tọ́ àti tó yẹ fún wọn nípa ìran yẹn. Amen. So a gbọ́dọ̀ rí pé lọ́gán a gbọ́dọ̀ mọ gbégbèsè lórí bí ìran yẹn ṣe wá rí, gẹ́gẹ́ bí Maria ṣe ṣe. Lọ́gán ó ṣe kí ni? Ó dìde, ó lọ pàdé Jésù. Nígbà tí ó gbọ́, ó dìde lọ́gán, ó sì lọ sọ́dọ̀ rẹ̀. Nígbà tó dọ́dọ̀ rẹ̀, Jésù kò tí ì wọ ìlú, ṣùgbọ́n ó wà ní ibì kan náà tí Màríta fi pàdé rẹ̀. Yẹn pé Jésù ò tí ì wọ ìlú kó tó rí pé Màríta fi pàdé rẹ̀, tó fi lọ pàdé rẹ̀. Àìpé akọ́ pé Jésù ń bọ̀ ni Màríta fi lọ pàdé rẹ̀. So nígbà tó sì ti òun àti Jésù sọ̀rọ̀ tán, ó lọ jábọ̀, ó lọ ké sí Maria kí Maria náà lọ sí kíni, lọ pàdé rẹ̀. Wọ́n pe tó bá yẹ pẹ́ lómi ni, kíni tí ó ṣe? Yóò sọ wípé ṣé aago tó yẹ kó mọ̀ bọ̀ ni? Ṣé nígbà tó kú tán ni wá ń bọ̀? Nígbà tí èèyàn mi kú tán ni wá ń bọ̀? Àbí nígbà tí nǹkan bàjẹ́ tán ni wá ń bọ̀? Gbọ́ mi, má bá Ọlọ́run jìjàkadì. Ọlọ́run kì í létí. Ọlọ́run kì í ṣe kí ni o? Ọlọ́run mọ tí ń ṣe. So jẹ́ kí ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run kó dúró ṣinṣin, kó sì mọ lágbára sí lójoojúmọ́ lábẹ́ bó ti wù kí ó rí. Ohun yòówù kó wù kó ọmọ képe Ọlọ́run ló lórí, kí nǹkan yẹn kó padà bàjẹ́, kó má rí bó ti yẹ kó rí, àbí bóyá kí ni bẹ́ẹ̀ ti pé ohun tó sá fún wípé kó má ṣẹlẹ̀, ó padà ṣẹlẹ̀. Ìyẹn ò túmọ̀ sí pé kó a mọ̀ sọ wípé kí ni ọmọ sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. No, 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 no. Àwọn tí wọ́n fẹ́ kí wọ́n ṣẹlẹ́yà rẹ, tóun títí rẹ̀ sá sókè sódò, tóun ké pe Ọlọ́run láti mẹ́tí lásà rẹ̀, wọ́n padà ṣe yẹ̀yẹ́ rẹ, wọ́n padà ṣẹlẹ́yà rẹ, wọ́n padà bá ọjà, wọ́n padà kẹ́gàn rẹ. Ìyẹn ò túmọ̀ sí pé kó sọ wípé kí ni Ọlọ́run ò mọ ti ṣe. Yóò túmọ̀ sí kọ́ mọ́ sọ wípé Ọlọ́run, ṣé àkótó ẹ̀kọ́, ṣé àkótó ẹ̀kọ́ dé ni, ṣé ìgbà tó ti bàjẹ́ tán, kí ló tún kù tó fẹ́ ṣe mọ́? Yóò túmọ̀ sí pé kó sọ wípé ó lọ sílé Ọlọ́run mọ́. Kò túmọ̀ sí kó sọ wípé ó gbàdúrà mọ́. Kò túmọ̀ sí pé kó sọ wípé kí ni, ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Kò túmọ̀ sí kó sọ wípé kí ni, ó kànú ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Kò túmọ̀ sí kó sọ wípé kí ni, òfin Ọlọ́run, àṣẹ Ọlọ́run ò ní ṣe kí ni, ò ní pa wọ́n mọ́ mọ́. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, o ní láti tún mọ wá ojú rere Ọlọ́run sí i ju ti àtẹ̀yìnwá lọ ni, láti jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún èyí tó ṣẹlẹ̀ yìí. Bó ṣe jẹ́ wípé kí ni, tí wọ́n bá tètè dìde fún ìrànlọ́wọ́ mi ni, nǹkan yóò bá ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé ohun gbogbo fún ògo àti ìlógo rẹ ni, ohun gbogbo sì yé wọ Ọlọ́run alààyè. Ó rí pé tó bá ti ṣe léyìí, Ọlọ́run mọ kí ni yóò ṣe láti mú kí yẹ̀yẹ́ táwọn yẹn yẹ̀yẹ́ rẹ yẹn kó padà di ẹ̀yẹ ayọ̀. Ẹ̀gàn táwọn yẹn kẹ́gàn rẹ, Ọlọ́run mọ tí yóò ṣe tó fi jẹ́ pé ẹ̀gàn yẹn yóò fi padà di ògo padà nínú ayé rẹ àti nínú ìrìnàjò ayé rẹ pátápátá. So yẹ̀yẹ́ ijọ́ kan àbí yẹ̀yẹ́ ìṣẹ́jú kan àbí yẹ̀yẹ́ sẹ́kọ̀dì kan tí àwọn èèyàn bá yẹ̀yẹ́ rẹ nítorí títọ́ Ọlọ́run àbí nítorí pa kékeré pẹ̀lú Ọlọ́run tó rí dáhùn, mo fẹ́ sọ fún ọ wípé nígbà tí Ọlọ́run bá yí yẹ̀yẹ́ yẹn àbí ẹ̀gàn yẹn padà báyìí, ògo ayérayé ìjẹ́ pé gbogbo àwọn ènìyàn wọ́n mọ ròyìn rẹ̀, wọ́n ní lè ròyìn rẹ̀ tán. Ìjẹ́ pé gbogbo ayé tí wọ́n bá ti ń rí ọ ní gbogbo ọjọ́ tó wà láyé, wọ́n sì mọ kan sára sí ọ ní. Nígbà tó bá tó kò láyé tán, wọ́n tún mọ ṣe kí ni o, wọ́n tún mọ kan sára sí ọ. Ìjẹ́ pé nípasẹ̀ tiẹ̀, wọ́n sì mọ yin Ọlọ́run lógo. So Maria kò sọ̀rọ̀ jì sí Ọlọ́run, sí Jésù Kristi, nítorí wípé kò dé lásìkò tó ń retí rẹ̀. Bẹ́ẹ̀ ni kò kẹ́gàn rẹ̀, kò kẹ́gàn dídé rẹ̀, kò tún sọ fún wípé yóò wá bá mi báyìí, ó kù tó ti bàjẹ́ kó ti bàjẹ́, kí ni mo fẹ́ lọ mọ́ pàdé rẹ̀ fún? Kí ló ní kí wá ṣe? Ọ̀pọ̀lọpọ̀ nítorí pé wọ́n ké pe Ọlọ́run, wọ́n ń retí kankan látọ̀dọ̀ Ọlọ́run tí wọ́n wá rí nǹkan yẹn gbà, wọ́n ti torí ẹ̀ wọ́n sọ pé àwọn ò lọ chọ́ọ̀chì mọ́. Wọ́n tún dákún sòrò ayé wọn ni, wọn ò dín sòrò ayé wọn kù. Ẹlòmíì tí wọ́n ti ní àdúrà ya, yóò sọ pé kí ni àdúrà? Ṣé àdúrà tó ń gbà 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 àti tí gbogbo iṣẹ́ wọn fi bàjẹ́ tán, tọ́lọ́run ò ṣe kankan lé lórí? Àwọn kan wà, àwọn ọlọ́mọ dásà orí burúkú tí ọ̀rẹ́ kan sọ wọn òòṣà bí ò lè gbè mí, ó sì fi mí lẹ̀ bí mo ṣe wà. Àwọn àṣà orí burúkú, Ọlọ́run náà ni wọ́n bá jíwù bá wọn, nítorí pé kí ni wọ́n ké pè lórí pé bẹ́ẹ̀ tí ń pè kí iṣẹ́ wọn lè gbòòrò, iṣẹ́ wọn lè gbòòrò, àbí wọ́n ké pè láti gba nǹkan kan. Ó jẹ́ tó ibi tí tẹ̀mọ́ burú sí ni àwọn tí wọ́n máa ń ṣe mistake jù, àwọn ni àwọn tí wọ́n máa ń wọ ọmọ tí wọ́n bá rọ́ ọmọ bí. Tí wọ́n máa fi lè ṣe pé títí ọdún kan, ọdún kejì, ọdún kẹta báyìí, ayayayayaya, wọ́n gbọ́ Ọlọ́run wo ẹ kí ni kúrò ìta sọ̀rọ̀ ṣé àdúrà tí a ti gbàgbàgbàgbàgbà, Ọlọ́run, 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 ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ẹ tó gbé sọ̀rọ̀ kí tí mo gbàdúrà tí bàtí wọn ti máa fi gbàdúrà ńkọ́, àdúrà tí mo ti gbà tọ́lọ́run ṣe kankan, ẹ jẹ́ kọ́ lọ́mọ mi kọ́ fọwọ́ mọ́ ara rẹ̀, kémi náà kí n fọwọ́ mọ́ra mi, èyí kí n wá wọ̀rọ̀ kọ́ kí n fi sàdá. No, ẹlòmíì ọ̀sùn pé nítorí ọ̀sùn pé wọn lọ chọ́ọ̀chì mọ́. Ẹlòmíì bóyá ọkọ ní wá ní tí ń wá tí ò rí láti ẹjọ́ yìí, bóyá aya ní wá ní tí ò rí láti ẹjọ́ yìí, láàrin ọdún kan, ọdún 2, ọdún 3 tó gbàdá gbàdá, tó kiri chọ́ọ̀chì, tó kiri gbogbo. Ẹlòmíì torí ẹ̀ kiri chọ́ọ̀chì káàkiri láti ṣe bá ń bí ọdún bíi mélòó kan, tó bá ti rí pé bákan náà tún ni, yóò bá sọ pé òun ò lọ chọ́ọ̀chì mọ́, òun ò gbàdúrà mọ́, òun ò sì kan, torí pé láti ẹjọ́ tóun ti ń ké pe Ọlọ́run, Ọlọ́run ò sì kíni, kò ṣe kankan, ojoojúmọ́ lòun sàn sẹ́sì, lòun sì lẹ́yà sí. No, ìtọ́kàn kọ́ yẹn, ìtọ́ ṣe kíni o, ìtọ́kàn kọ́ lélẹ́yìn. O tún gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa fi inú dídùn àti ayọ̀ àti aráyá lọ sínú ilé ìjọsìn, lọ sínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, lọ síwájú Ọlọ́run, wá ojú rere Ọlọ́run, láti máa yìn, láti máa képe, láti máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, àti láti máa wá ojú rere, láti máa béèrè fún ìtọ́ni, ìkọ́ni àti ìdarí rẹ̀ nígbà gbogbo. Gẹ́gẹ́ bí Maria ṣe ṣe, a rí wípé kò jẹ́ kí àìtètè dé Jésù Kristi àti ikú Lásárù arákùnrin rẹ̀ kó sọ jẹni tí ò ní lọ pàdé Jésù Kristi mọ́. Kò sọ fún wípé kò jẹ́ kó sọ jẹni tí ọmọ sọ̀rọ̀ òdì wípé ṣé aago tó yẹ kó dé nìyí, ṣé aago tó yẹ kó dé nìyí, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe máa ń ṣe. Láti wípé nígbà tá a bá ń ṣe léyìí, kò sí àní-àní, Ọlọ́run yóò túbọ̀ mọ́ tẹ̀síwájú láti mọ jẹ́rìí agbára rẹ̀ nínú ayé wa. So a sọ wípé kí ni, nítorí náà wé á dá dúró níbẹ̀ yẹn nítorí àkókò wa, tó pé mo sì kíyèsí pé ọjọ́ ti lọ púpọ̀. So ọlọ́pàdé rẹ̀. Nítorí náà àwọn Júù tí ó wà lọ́dọ̀ rẹ̀ nínú ilé tí wọ́n tù ú nínú, nígbà tí wọ́n rí tí Maria dìde kánkán tí ó jáde, wọ́n tẹ̀lé.
Wọ́n ṣe bí ó ń lọ sí ibojì lọ sunkún níbẹ̀ ni. Ẹgbọ́n nǹkan tó bá dọ̀la, á mọ̀ tẹ̀síwájú nínú rẹ̀. Nígbà tí àwọn tí wọ́n wà nínú rẹ̀ bí wọ́n ṣe pọ̀ tó tó jáde nínú ilé, èrò kan ṣoṣo ní gbogbo wọn ni ó ń lọ síbi tí Lásàrù tí wọ́n ti gbé sí Lásàrù láti lọ sunkún. Ẹni tí wọ́n pọ̀ òun lọ sí ibojì, ṣé kí ló yẹ kí wọ́n ṣe? Ṣé ó yẹ kí wọ́n tẹ̀ gbìyànjú láti ṣe kíni, láti mú mọ́lẹ̀ wípé kó farabalẹ̀ kó ṣe kíni? Wọ́n ṣe kíni? Wọ́n wá tẹ̀lé lọ, wọ́n wòran. Ìtumọ̀ rẹ̀ ni wípé kíni, wọ́n ń lọ láti lọ wo kíni tí yọ ṣẹlẹ̀ sí àti pé kíni àrà tí ó fẹ́ dá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn torí tí wọ́n wà pẹ̀lú rẹ̀ yẹn, kò sí nǹkan méjì tí wọ́n fi wà pẹ̀lú rẹ̀, nǹkan ẹyọ kan náà ni. Kí nǹkan náà? Bó ni wọ́n sì fi ọ sí ẹ̀yẹ? Dìde, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà láti lè mọ bó ló ṣe ṣe pàtàkì tó láti lè mọ gbọ́ ohùn rẹ àti láti lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n sì fi ń bá mi sọ̀rọ̀ tó sì mọ mi gbóhùn rẹ nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ àti láti lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ nígbà gbogbo, àti láti lè gbọ́ ohùn rẹ àti láti lè mọ gbọ́ ohùn rẹ nígbà gbogbo, pàápàá jùlọ láti lè mọ bó ló ṣe ṣe pàtàkì tó àyè láti lè mọ gbọ́ ohùn rẹ àti ìfẹ́ rẹ, èyí tí wọ́n sì ń fún mi ní àǹfààní àti ojú rẹ àti ìyọ́nú ńlá láti lè mọ gbọ́. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ni fún orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa ò mọ̀ ṣe fọwọ́ agbára rẹ, fọwọ́ ìyanu rẹ, fọwọ́ títóbi rẹ, fọwọ́ àrà rere rẹ, èyí tí ò fi ń dá mi láre, tí ò fi ń ṣe mí lógo nígbà gbogbo, láti lè mọ borí ìmọ̀kímọ̀ ètekéte àwọn ẹni ibi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ọwọ́ agbára rẹ, ọwọ́ àṣẹ, ọwọ́ ìyanu rẹ, èyí tí ìwọ Ọlọ́run fi jẹ́rìí agbára títóbi ẹnu ayé mi, èyí tó fi ń dá mi lọ́lá, èyí tó fi ń gbé mi lórí sókè, àyè sì máa borí gbogbo tí í ṣe ìmọ̀kímọ̀ ètekéte àní àwọn ẹni ibi, àwọn èèyàn búburú. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo yìn ọ́ o, mo ṣe ọ́nà Bàbá, gba ọpẹ́ àti ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ nínú ayé mi, ìjẹ́ pé ohùn rẹ ó jẹ́ kó nira fún mi láti mọ gbọ́, ọ̀rọ̀ rẹ ó jẹ́ kó mọ, ó jẹ́ kó ro mí létí àbí ro mí lójú láti mọ gbọ́. Ó sì ń gbọ́, ó sì ń bọ́ sílẹ̀ nínú ayé mi, ó sì ń ṣèṣù nínú ayé mi pẹ̀lú. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ wípé ọ̀rọ̀ rẹ, ohùn rẹ, ó jẹ́ kó ro mí lójú láti mọ gbọ́ àbí ro mí létí láti mọ gbọ́. Mo sì ń gbọ́, ìgbà gbogbo ló ń lapa nínú ayé mi, ó bọ́ sílẹ̀ nínú ayé mi, ó sì ń ṣèṣe nínú ayé mi. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo gbé orúkọ rẹ ga, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayé mi gbé ọ ga o, mo sọ wípé o ṣé, nítorí pé oore ọ̀fẹ́ ńlá ní èyí, àánú ńlá ní èyí, tí ò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kankan fún mi, àyè láti lè mọ mú kí àti gbọ́ ọ̀rọ̀ rẹ àti lè mọ gbóhùn rẹ kó nira, kó ṣòro fún mi àbí kó ro mí lójú. Ògo ló yẹ Bàbá, ògo ló yẹ Ọmọ. Mo dúpẹ́ tó pé ọ̀rọ̀ náà gbogbo wa bó ṣe ń bá mi sọ tí sì ń wọ inú etí mi, bẹ́ẹ̀ ni òjò kọ́ mọ bọ́ sílẹ̀ rere, tó sì mọ sọ ọgbọ́ igba lọ́nà ìyàmọ́ iye igba. Ògo ló yẹ, ìyìn ló yẹ orúkọ rẹ ṣe Bàbá. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Bàbá Ọlọ́run ayé, Bàbá ṣàánú fún mi, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi rá fi pa gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, yá fi nu gbogbo tí ṣe orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù Kristi, yá fi sọ mi di mímọ́. Bàbá ṣàánú fún mi, Olúwa dáríjì mi, ó yá ṣàánú fún mi, Olúwa dáríjì mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èmi ó tèmi tí èmi fi lè máa gbé ìgbésẹ̀ tó yẹ, ìtọ́tọ́, tí ì fi ní bọ́wọ́ àwọn ẹni ibi, àbí tí ì fi ní sọ̀rọ̀ bọ́wọ́, àbí tí ì fi ní síwàwò láti mú kí àwọn ìka ènìyàn kí wọ́n lè ba ìran rere mi jẹ́, àbí kí wọ́n lè gbẹ́sẹ̀ lé ìran rere mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ayérayé, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ bóòlì mi ṣe mọ gbọ́rọ̀ kalẹ̀, àbí tí èmi fi lè mọ àní ibi tọ́ta ibi tó yẹ fún láti mọ sọ̀rọ̀, irú àwọn ọ̀rẹ́ yẹ kí n mọ sọ ní àwọn àkókò àti àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan, èyí tí èmi fi lè mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, èyí tí èmi ò fi ní bọ́wọ́ àwọn ẹni bí àwọn ẹni kà, àwọn ẹni òkùnkùn, àní Sátánì àtijọba òkùnkùn àti àwọn ègún àti àwọn ẹni búburú pa gbogbo láti lè ba ìran mi jẹ́ àti láti lè gbẹ́sẹ̀ lé ìran mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oníjà ti kún fún agbára àti nẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè láti lè mọ bóni èèyàn ṣe ń sọ̀rọ̀, èyí tó jẹ́ pé èèyàn fi ní bọ́ sọ́wọ́ àwọn èèyàn, fi ní sọ̀rọ̀ bọ́wọ́ àwọn ìka ènìyàn, àwọn arógo bògo jẹ́, àwọn abààrẹ jẹ́ mọ́yàn lọ́wọ́, àwọn adènà mọ́ ire ẹni. Ọgbọ́dọ̀ kún fún lẹ́mìí àtàgbára Ọlọ́run láti lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye, láti lè mọ àní ìgbésẹ̀ ọ̀rẹ́ ọkọ mọ gbé nígbà tó bá wà láàárín àwọn ènìyàn bí àwọn ènìyàn búburú, èyí jẹ́ pé wọn ò fi lè dí ọ lọ́wọ́. Ẹ jẹ́ ká wò ó, tí ó bá pẹ́lọpẹ́ Ọlọ́run nínú ayé rẹ̀, tóun náà bá fi ṣèṣì lọ pariwo ní wípé, "Ah, Jésù ti dé, ìmọ̀ lọ́wọ́ báyìí," ẹ rí i pé àwọn ènìyàn kò ní fílẹ̀ kọ́ lọ sí kíni o, kọ́ lọ pàdé Jésù Kristi. Ṣùgbọ́n kò pariwo, kò jẹ́ kẹ́ni kọ́kọ́ mọ̀. Bí Màrítà ṣe sọ sí létí, bẹ́ẹ̀ náà ló dìde láì wí nǹkan kan. Kò tẹ̀ dá Màrítà lóhùn wípé ẹ ahọ́n ṣé lóòótọ́? No, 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 no. Bó ti gbọ́ pé Jésù ló ń pè lásán, ọkàn ṣe fíà, ó jáde. Olúwa, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, èyí tí fi lè mọ gbé àwọn ìgbésẹ̀ lórí gbogbo tí ń ṣe ìran rere mi àti lórí gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ, tí àwọn ẹni bí arí búburú mo fi ní náfààní àti lè mọ dí mi lọ́wọ́ àbí tako mi, Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ gbé àwọn ìgbésẹ̀, àyè tí mo fi lè mọ sọ̀rọ̀, èyí tí yóò ní ọmọ rú àwọn ẹni bí àwọn ẹni búburú, àwọn ìka ènìyàn lójú, àyè tí mo fi lè nípa àti agbára, àyè láti dí mi lọ́wọ́ àbí láti dè mí lọ́nà àbí láti takò mi, àyè lójú ọ̀nà ṣe rere mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí ní ẹ̀mí àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, àní kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára kún mi wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, èyí tí ọ̀rọ̀ mi fi lè mọ dojúrú àdìmọ́ àmì ní bílọ́wọ́ tí mo fi lè ṣe àtakò àbí ìdíwọ́ fún mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, iná ẹ̀mí rẹ gbé wọ̀ mí. Olúwa, iná ẹ̀mí rẹ gbé wọ̀ mí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń lọ nígbà kẹta tí ì bá ṣe káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí mi fi lè pọ̀ ní ọgbọ́n, èyí tí mi fi lè pọ̀ ní ìmọ̀, èyí tí mi fi lè pọ̀ ní òye, láti lè mọ gbégbèsè èyí tọ́tọ̀ àìtọ́ yẹ, èyí tí gbogbo àwọn oní ètè bí àwọn onímọ̀ bí ọ̀rọ̀ mi ò fi ní yé wọn. Ẹ wo àwọn, ẹ wo eléyìí, àwọn Júù wọn ò mọ kankan tí Màríta sọ fún Maria. Maria náà sì gbé gbèsè, wọn ò mọ ìgbésẹ̀ tó gbé. Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n rò wípé ó lọ sunkún ní bòjì Lásárù nígbà tó mú lọ sọ́dọ̀ olùgbàlà. Ìyẹn ni pé nígbà jẹ́ pé àlọ́ tí wọ́n bá jẹ́ pé ìbòjì nù wọn ò jí lọ́wọ́, ètò kan mọ̀ pé kò tí kẹ̀gìdì tó fẹ́ mú níbẹ̀ ju pé kó lọ sunkún lọ. Gẹ́gẹ́ èrò títí wọn ní pé kó máa sunkún, èrò ènìyàn ni pé kó sá ti máa sunkún, kó máa banújẹ́ lójoojúmọ́, kó máa wà nínú wàhálà, kó máa tinú wàhálà kan bọ́nu wàhálà kan. Èrò ti ènìyàn ni. Àwọn náà àti wọ́n tún máa sùn nínú ẹ̀túrọ́ nígbà tó bá dọ̀la. Káwọ́ méjèèjì sókè. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè pọ̀ ní ọgbọ́n, èyí tí èmi ò fi lè pọ̀ ní ìmọ̀, èyí tí èmi ò fi lè pọ̀ ní òye, láti lè mọ bọ́ lọ́wọ́ gbogbo àwọn ẹni bí, èyí tí ọ̀rọ̀ mi ò fi lè mọ rújú fún àwọn ẹni bí, ìtọ́bẹ̀ tí mo fi lè mọ bó ni mo ṣe dèmi lọ́nà àbí dí mi lọ́wọ́ láti ṣe àṣeyọrí àìlórí ìran rere mi, bá gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ̀, èyí tí mi fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, èyí tí mi fi lè mọ gbégbèsè lórí ohun gbogbo pátá, àní tí ọ̀rọ̀ ayé mi fi lè mọ rújú, àní fún gbogbo àwọn ẹni bí, fún gbogbo àwọn ìka ènìyàn, fún gbogbo àwọn ẹni búburú ni, àní fún gbogbo àwọn arógbogbò yẹn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹrin.
Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára nínú rẹ̀, tí fi jẹ́ iná àti àrá àti ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ènìyàn búburú. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára nínú rẹ̀, tí fi jẹ́ iná àti àrá àti ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni ibi, àwọn ènìyàn búburú. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè jẹ́ alágbára nínú rẹ̀, èyí tí mo fi lè jẹ́ aṣojú aṣojú nínú rẹ̀, èyí tí mo fi lè jẹ́ iná àti àrá ajónirun nínú rẹ̀, èyí tí mo fi lè jẹ́ àní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá àní fún gbogbo àwọn ẹni ibi, àwọn èèyàn búburú. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára ni mo béèrè fún, Ọlọ́run. Ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àní jìnnìjìnnì ńlá àti àpáta ìdìgbò nínú rẹ̀, iná ajónirun nínú rẹ̀, àní fún gbogbo àwọn ẹni ibi, àwọn èèyàn búburú, fún gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ pátápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A wà lórí ẹlẹ́ẹ̀kẹlòó? Ń gbọ́. Ẹlẹ́ẹ̀kẹfà la fẹ́, ẹlẹ́ẹ̀kẹfà la, ẹlẹ́ẹ̀karùn-ún la gbà tán yìí. Ẹlẹ́ẹ̀kẹfà la fẹ́ gbà yìí. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ara mi ó fi yá kánkán láti máa wá ojú rẹ, láti máa gbọ́ ọ̀rọ̀ rẹ, láti máa ṣe ìfẹ́ rẹ, àti láti máa rìn níwájú rẹ déédéé lábẹ́ bó ti wù kó rí, tẹ́nikẹ́ni àbí agbára kágbára àgbàdo ohunkóhun kan kò fi lè dí mi lọ́wọ́ láti máa wá ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbogbo èrè fún bàbá, gbé wọ̀ mí lójijì, èyí tí ìtara àti ìdárayá àti àrẹ́yà kankan yóò fi mọ wà fún mi láti mọ wá ojú rẹ, láti mọ lépa ìfẹ́ rẹ, àyè láti mọ képe ọwọ́ lọ́wọ́ rẹ, láti mọ wà níwájú rẹ ní gbogbo ìgbà, èyí tí ohunkóhun kò fi ní lè dí mi lọ́wọ́, àbí kò fi ní lè kàn gidi fà mí lẹ́yìn sẹ́yìn, àbí láti lè gbé ìrẹsì ọkàn sí mi láti lè mọ wá ojú rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, yá gbé wọ̀ mí lójijì. Látòkè wá o, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Látòkè wá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa kórè ayọ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi àti ire mi padà lọ́wọ́ ẹni yòówù kó wù kó lè wà. Iná ẹ̀mí mímọ́ agbára rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò fi lè yàn mí jẹ mọ́ láì àti láì. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa kórè ayọ̀ níbi gbogbo lábẹ́ àkóso bó ti wù kó rí. Olúwa, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o. Olúwa, gbé wọ̀ mí lójijì, àní láti máa gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ògo padà lọ́wọ́ gbogbo ènìyàn yòówù kó wù kó lè wà, níbi yòówù kó wù kó lè wà. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì, àní láti di ẹni tẹ́nikẹ́ni ò lè yàn jẹ, tẹ́nikẹ́ni ò fi lè mọ ìyàn mi jẹ mọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ọlọ́run ayé, iná ẹ̀mí àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Ó yá, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Sorry, ẹ má bínú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo tí ń jẹ́ ire ayọ̀ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe kí ni? Gbogbo tí ń jẹ́ ire ayọ̀ kó bẹ̀rẹ̀ sí kí ni o? Kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, tí gbogbo agbára tí ò fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run ni, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, bàbá, gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ó yá, kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń jẹ́ ire ayọ̀, Olúwa, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà tí Ọlọ́run bá fi ń jẹ́ Ọlọ́run ni. Ó yá, jẹ́ gbogbo tí ń jẹ́ ire ayọ̀ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Tí gbogbo agbára rẹ tó fi ń jẹ́ mi ní mọ́ṣẹ́, ó yá, àní gbogbo tí ń jẹ́ ire kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ bí ọjọ́ òní ṣe mọ́, nípa àánú àti oore ọ̀fẹ́, jẹ́ kí Ọlọ́run bí ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Oore ọ̀fẹ́ àti àánú rẹ ni mo béèrè fún.
Oore ọ̀fẹ́ àti àánú rẹ ni mo ṣe kí ni mo béèrè fún. Ayérayé Bàbá, fi oore ọ̀fẹ́ àti àánú rẹ bí ìrọ̀jọ́ mi ṣe mọ́, ọ̀yá fi rán àṣẹ rẹ jáde kí gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ, ohun gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá, kí wọ́n bẹ̀rẹ̀ sí kọjú sí mi ṣe mi lóore, kí wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, oore ọ̀fẹ́ àti àánú rẹ ni mo béèrè fún o. Orí àní rán àṣẹ rẹ jáde bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ, ohun gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí kọjú sí mi ṣe mí lóore, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayọ̀ mi wá fún mi ṣe ní orúkọ Jésù Kristi. Olúwa, oore ọ̀fẹ́ àti àánú rẹ ṣe òun ni mo béèrè fún o. Ẹ̀yà láti orí tẹ̀mí mọ́, ọ̀yà rán àṣẹ rẹ jáde nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá, ẹ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí kóore wá fún mi ṣe, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayé, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ayérayé, fi oore ọ̀fẹ́ àtàánú rẹ gbé mi lórí sókè. Jẹ́ kí ẹ̀gàn ayé mi kó di ògo ńlá. Jẹ́ kí yẹ̀yẹ́ ayé mi kó di ayẹyẹ ńlá, èyí tí ó máa polongo títóbi rẹ káàkiri gbogbo àgbáyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá sọ̀rọ̀ agbára àti àṣẹ rẹ sínú ayé mi. Ó yá gbé orí mi sókè, gbogbo tí ń jẹ́ ẹ̀gàn ayé mi, ó yá kó di ògo ńlá, èyí tí ó máa polongo títóbi àti ìwàláyè rẹ káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Ooo, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ tí pàṣẹ rẹ̀ jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Ọlọ́run ayérayé ò tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ tó ga jù lọ ni, tí bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, sọ̀rọ̀ agbára àti àṣẹ sínú ayé mi, kí gbogbo tí ń ṣe yẹ̀yẹ́ ayé mi, ó yá kó di ayẹyẹ ńlá, èyí tẹ́ pé gbogbo ayé pátápátá, àní wọ́n sì mọ̀ mọ̀ pé ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, èyí tí wọ́n sì mọ̀ yin orúkọ lógo pẹ̀lú, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní wọ́n sì ti pàṣẹ bẹ́ẹ̀ di èrò ọ̀run rere, àní wọ́n wá ojú rere rẹ. Olúwa sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, bí ọjọ́ mi yá sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi láti sọ mi di ogun ńlá àti ògo ńlá àti olókìkí ńlá àti ẹni òkè tí kò lè wà ní mọ́ láláì. Ibikíbi tẹ́ bá wà, mo súre sínú ayé yín, mo sọ̀rọ̀ àṣẹ Ọlọ́run àì sínú ayé yín, ayé yín ò tún mọ ìkorò, ìdààmú àti ìnira mọ́. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ire mi wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ Ọlọ́run fún mi láti sọ mi di ogun ńlá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, alátìlẹ́yìn mi, àì láti ibi mímọ́ wá, àì láti Síónì wá, àì láti yàtìlẹ́yìn fún mi, ní orúkọ Jésù Kristi, ó yá, mo súre sínú ayé yín o. Ayé yín gba agbára, ayé yín gba ìmísí, ayé yín gba ìṣerere, ayé yín ò tún mọ ìkorò mọ́, kò tún sí ìnira àti ìdààmú àti ìfòòró fún ayé yín mọ́. Ọ̀run súre fún yín. Ó yá, yàtọ̀ ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ayọ̀ mi wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí jẹ́ ayọ̀ fún mi, àì láti máa bẹ̀rẹ̀ sí díje fún ìrànlọ́wọ́ mi, àì láti sọ mi di ogun ńlá, àní ológo ńlá, àní olókìkí ńlá, ẹni òkè tí ẹnikẹ́ni ò lè já wálẹ̀ mọ́, ní orúkọ Jésù Kristi. Ebi wọ́n ẹ bẹ̀rẹ̀ sí fún mi láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀yin wo ni ẹ pera yín di Goliath, ẹ pera yín ní Goliath, lẹ pera yín ní Fáráò, àyìn tó abẹ́ra Egypt tó ń fogun ja ayé mi, tó ń fogun ja iṣẹ́ mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹni yòówù kó wù kẹjẹ láti àkókò yìí lọ, yá ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Fáráò ṣègbè nínú òkun pupa nígbà tí ó fẹ́ jẹ́ ilé àwọn ọmọ Ísírẹ́lì. Gòláyátì ó jẹni tí Dáfídì gé lórí sọnù nígbà tí ó fẹ́ dẹ́kun àti mọ dúnkokò mọ ooru mọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní Gòláyátì, Fáráò àti Egypt, tẹ́ ẹ̀ lé, tẹ́ ẹ̀ fogun ja ayé, tẹ́ ẹ̀ fogun ja iṣẹ́ mi láìsí àní-àní, ó yá, ẹ run dànù. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ pera ní Goliath, tẹ́ ẹ̀ pera ní Fáráò àbí ará Egypt tó ń fogun ja ayé mi, tó ń fogun ja iṣẹ́ mi, tó ń fogun ja gbogbo ìran rere mi, àyìn tó pera ní àní alẹ́ ni mọ́ dẹ́yìn pé ẹ lè mi pa, àní ẹ̀ sì mú mi ro látàkùn ẹ̀bẹ̀ sí okú dànù. Àyìn tó pé Fáráò tó lé àwọn ọmọ Ísírẹ́lì wọnú òkun, ọ̀parun ni. Goliath tó ń dúnkokò mọ́ àwọn ọmọ Ísírẹ́lì, ọ̀ Dáfídì gé orí rẹ̀ bọ́lẹ̀ fún ẹyẹ jẹ. Ó yá, àní gbogbo yín pátá láì sí àní-àní, mo ní ẹ kú dànù. Èmi ò fẹ́ mẹ́rin tẹ̀ ń ṣe, ìfẹ́ mọ bó lẹ ti já, àyà kò sí àní ẹ sòwò dànù. Àti ẹ kékeré àti àgbà àtọkùnrin àtobìnrin, àní ẹ kú dànù bí yòówù kó wù kẹwàá. Gbogbo ẹ tẹ̀ fún jẹ ibẹ̀ fún mi, àmì ní ẹ kú dànù àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó wà fi ń jẹ́ Ọlọ́run, ẹ wá tó mọ̀ jẹ́rìí agbára rẹ bó ti ń jẹ́rìí agbára rẹ nínú ilé yìí, láàrin wa, nínú iṣẹ́ nìkọ̀ọ̀kan wa, lọ́nà nìkọ̀ọ̀kan wa. Iná Ẹ̀mí Mímọ́ rẹ jókòó tó mọ jò ju bó ṣe ń jò lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, agbára rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ, iná Ẹ̀mí Mímọ́ rẹ, iṣẹ́ ìyanu rẹ, ìdarí àti tọ́ni àti kọ́ni rẹ, ohùn rẹ, ọ̀rọ̀ rẹ, Olúwa, àìjẹ́ kó tó mọ farahàn bó ṣe farahàn nínú ilé, àìjẹ́ kó tó mọ fọ̀n bó ṣe fọ̀n nínú ilé, àìjẹ́ kẹ́ni kọ̀ọ̀kan tó mọ rí ìyanu rẹ bó ṣe rí lọ. Wàá tó mọ jẹ́rìí agbára rẹ bó ṣe jẹ́rìí agbára rẹ, wàá tó mọ bá wa sọ̀rọ̀ ju bó ṣe bá wa sọ̀rọ̀, wàá tó mọ agbóhùn rẹ ju bó ṣe mú agbóhùn rẹ lọ. Ọlọ́run ayérayé, wàá tó mọ jẹ́rìí títóbi rẹ nínú ayé nìkọ̀ọ̀kan wa, lọ́nà kọ̀ọ̀kan wa, nínú iṣẹ́ nìkọ̀ọ̀kan wa, bó ṣe ń jẹ́ lọ. Jẹ́ kí ògo yóò sì mọ jẹ́ ti bó ṣe jẹ́ ti lọ, àmọ́ fi wà láàyè rẹ bó ṣe fi hàn, gbogbo ògo kó sì mọ jẹ́ ti wọ́n lọ pátá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká láti kọ orin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, bàbá tó mọyì ọmọ, fún mi nírànwọ́ rẹ, bàbá rere o, kí lè ro ká gbogbo ayé. Ọlọ́run àwọn ọlọ́run, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé, bàbá mi àtọlọ́run mi, alágbára tá kò lè ṣẹ́gun rẹ̀ ó, fún mi nírànwọ́ rẹ, ìwọ tá lè dí lọ́wọ́, kí lè ro ká gbogbo ayé láìkú síbi kan, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ti pé tí rẹ̀ kò wú láti gbọ́ tiwa, ọwọ́ rẹ̀ kò kú láti bàbá gba wọn pé àti ìyìn títí láwọn mọ ìyìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga fún gbogbo oore tí òun ṣe náà wa ní ọ̀kan ọ̀jọ̀kan nígbà gbogbo ní òròdóre ètò tó ti ṣe ní òwúrọ̀ yìí, àti àwa táwọn bẹ̀rẹ̀ àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, ògo ni fún orúkọ rẹ. O ṣé Ọlọ́run ayérayé, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó gbé ayé wa ró, ó sọ wá di alágbára, ó sọ wá di aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ọ̀nà wa bẹ̀rẹ̀ sí já sí rere. Láti àkókò yìí lọ, a wọnú ẹ̀rí wa lọ, a wọnú ògo wa lọ, a wọnú ìgbéga lọ, a wọnú ìṣeré wa lọ. Ẹnikẹ́ni tó bá tún fẹ́ dí wa lọ, dí wa lọ́nà, ikú òjijì ó já òkú ẹ̀mí rẹ̀ dànù. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, òun àti wà nínú, ó ti mú wa wà nínú ọ̀wọ́n Ọlọ́run alààyè àti ìdí àpáta ìdìgbòlù. Ẹnikẹ́ni tó bá tún dúró lójú ọ̀nà wa, ó di lọ lórí ní àtẹlẹsẹ̀ wa, kò tún rí ayé gbé mọ́. Ayé sọwọ́dì sí, òòrùn sọwọ́dì sí, ilẹ̀ sọwọ́dì sí, ohun gbogbo tọ́lọ́run dá àti omi ni ó sọwọ́dì sí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àbẹ̀sí ní èrèrè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlejò.